Dédé wòyí tí ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣe rí ọ̀rọ̀ yín lórí social media, Ọlọ́run ọba, kò move mi mọ́. Ìgbà kan tí ò tí ẹ̀ tí máa ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ọ̀rọ̀ yín máa ń jọ mí lójú gan. Mo máa ń gbé sọ́kọ̀, máa wò pé, ha, mi fẹ́ kọ́ drag mi, but nísìnyí ó máa ń dùn mọ́ mi gan, torí mo rí pé the more you drag me, the more ni mo make more kìíní sí. Ìgbà tẹ́ bá drag mi gan ni mo make owó jù kẹtù gbọ́ Ọlọ́run. So ó dàbí pé táriwo yín bá ti wọlẹ̀, màá tún wá nǹkan tí màá fi trigger yín kẹ́ lè drag mi. Ọ̀rọ̀ yín ò kì í move mi mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ò tí ì rí báyìí, but nísìn, Ọlọ́run Lódùmarè, kò kí move mi. Mo kàn máa ń wò yìí ni. Gbogbo àwọn tó pè mí lénìí, ah, kí ló tún ṣe? Wọ́n ti ń drag ẹ, wọ́n ti ń ṣe kíní kan. Mo sọ fún wọn pé ẹ̀yin lẹ ń rí pọ́n drag mi, èmi ò rí, and it's the truth, mi ò rí. Àwọn tó ń sọ fún mi gan, mo ní ẹ̀yin lẹ ń rí, èmi ò rí. So ọ̀rọ̀ yìí ò move mi mọ́. Show tí mo ṣe, ẹ lọ cut ibi tí mo ti sọ wípé káṣàkẹ́ má tọ́jú bàbá ẹ̀ wá. Ẹ lọ cut ibi tí mo ti sọ wípé bàbá yẹn ò kì í ṣe bàbá Àṣàkẹ́. Ẹ lọ, no, no, wọn tiẹ̀ sọ pé mi mo sọ yẹn. Ẹ lọ cut ibi tí mo ti sọ pé ó yẹ kí wọ́n má tọ́jú bàbá. Ẹ lọ cut ibẹ̀ wá. In tí mò ń sọ, mo máa continue láti máa sọ. A lot of you, even ẹ̀yin tẹ́ ẹ̀ tọ́jú bàbá yín, tẹ́ ẹ̀ tọ́jú ìyá yín, tẹ́ ẹ̀ lè gbé ìyá yín síta, tẹ́ pé ẹ̀ tọ́jú ìyá yín lé, ẹ̀yin náà máa bọ́ta, ẹ máa máa bú Àṣàkẹ́, ẹ máa máa bú wọn nísìn, because ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti weaponize social media. Ẹ ti fi pé without social media wọn ò lè yanjú nǹkan, and that is why ṣe rí ṣẹ́yìn náà ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn. Ẹ rí tó ti lọ sílé títí kọra ọmọ ọmọ tí lady bọ̀bọ́ yẹn bí, wọ́n ti ń gbé gbogbo ẹ̀ síta. Tí ò bá sí social media, tí ò bá sí social media, ṣé wọn ò ní yanjú nǹkan? That is what I'm after. Ibo ni mo ti sọ wípé kí Àṣàkẹ́ má tọ́jú bàbá ẹ̀? Ẹ lọ cut ibi show yẹn wá. Mo challenge yín kẹ́ gbé síta. Mo ní kí náà gbé wá sórí social media fún pẹ̀lú bí ọmọ yẹn ṣe rí, pẹ̀lú bọ́mọ yẹn ṣe rí. Mo ní kí náà gbé wá sórí social media fún. Mo ní tó bá jẹ́ pé wọ́n kọ́kọ́ jáde, wọ́n wá ní ẹ ń ṣe èrè bẹ́ẹ̀ ṣe ní focus on your profession. Leave me alone, allow me to talk. Which profession have you given to me? So iṣẹ́ okó àtòbò jẹ́ṣẹ́ nursing ni? Ṣẹṣẹ́ okó àtòbò jẹ́ iṣẹ́ nursing? Nobody can shut me up, can shut up. Iṣẹ́ okó àtòbò jẹ́ṣẹ́ nursing tí mo gbọ́dọ̀ sọ nǹkan míì? Ẹ gbé bí tí mo ti ní kó má tọ́jú bàbá ẹ̀ wá. Mo ní kí lẹ gbé, ẹ má gbé wá sórí social media. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ kí n sọ now. Gbogbo everybody tẹ drag ẹ̀, kí lẹ rí ṣe sí ju wípé wọ́n máa dáwó fọkùnrin yẹn lọ? Èèyàn mélòó nínú yín ló ti ní access sí Àṣàkẹ́? Èlò lẹ ti come out látọwọ́ ẹ̀? Kí lẹ rí ṣe sí ju wípé ó make history? Ó ti make history sí pé bàbá Àṣàkẹ́, wọ́n ti gbé wá sórí social media, àwọn èèyàn dẹ̀ ti ń dáwó fún. Ó ti make history. History yẹn, ṣé family tèmi ló wà inú family wọn ni? Ní tí mo sọ ni mi ní pé kó má tọ́jú bàbá ẹ̀. Kí ló wá ń kọ́ ẹ̀yin abímọ máa wò lára tó jẹ́ wípé mo ní àwọn abímọ máa wò? Ṣé ẹ̀yin fall sínú category abímọ máa wò ni? And let me tell you, ṣé ẹ̀yin tí ẹ feel gẹ́gẹ́ bí ọkùnrin ipe kẹ́ má tọ́jú ọmọ, kẹ́ jẹun ọmọ ni? Àwọn àrọwọ orí burúkú tẹ tó máa ń pa fúnyàn wípé kéèyàn tiẹ̀ máa rotọ lọ́hùn. Ọ̀tọ̀ ni pé kọ́mọ fi inú fídọ̀ kó tọ́jú ẹ̀ pé o deserve ẹ̀. Ọ̀tọ̀ ni pé kó rotọ lọ́hùn, kó tara ẹ̀sìn Ọlọ́hun. Tọmọ bá tara ẹ̀sìn Ọlọ́run pé o deserve ẹ̀, ó kàn tara ẹ̀sìn Ọlọ́run. Mi sọ̀rọ̀ bàbá Àṣàkẹ́ o, I'm talking on a neutral ground now. Fún ẹ̀yin bàbá abímọ máa wò tẹ́ ẹ̀ ń bínú pé mo ní ẹ̀yin abímọ máa wò, ẹ̀ deserve láti jẹun ọmọ. Ọ̀tọ̀ ni wípé kọ́mọ finú fídọ̀ ṣe fún gbogbo bàbá tó bá tọ́jú ọmọ, ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ ní kọ́mọ tara ẹ̀sìn Ọlọ́run ọba tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń ṣe fún tó ń ṣe ń sìn pé kó tara wọn sí Ọlọ́run, pé jẹ́ kí kàn ro tọlọ́run kí máa ṣe. Kò sọ́mọ tó tara ẹ̀sìn Ọlọ́run tínú ẹ̀ dùn láti fún ẹ lóúnjẹ tó ṣiṣẹ́ fún. Kò sí, kò sọ́mọ tó jẹ́ wípé ó ń fún ẹ lóúnjẹ nítorí pé ó ń tara ẹ̀sìn Ọlọ́run ni tí inú ò ní máa bí lẹ́ǹkọ̀ọ̀kan pé nǹkan tó deserve ló ń jẹ. Mi ń sọ̀rọ̀ bàbá Àṣàkẹ́ o, Mò ń sọ̀rọ̀ generally lórí ẹ̀yin abímọ máwò tẹ́ ń bu, tẹ́ lọ́ ń bú mi torí pé mo ní ẹ̀yin abímọ máwò. Mi ì dẹ̀ refer sí bàbá Àṣàkẹ́ bọ̀. Ẹ̀yin abímọ máwò, kí ló ń ta yín lára? Bàbá tí ò bá ṣe, ọ̀tọ̀ ní kọ́mọ fún ẹ jẹ wípé o deserve ẹ̀, ọ̀tọ̀ ní kọ́mọ tara ẹ̀ sí Ọlọ́run. Gbogbo bàbá tí ọmọ bá ti ń tara ẹ̀ sí Ọlọ́run, inú ọmọ ò lè dùn pé ó ń fún ẹ jẹ, ó kàn ń tara ẹ̀ sí Ọlọ́run ni. Gbogbo ìyá tí ọmọ bá ti ń tara ẹ̀ sí Ọlọ́run, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan inú máa máa bí, kò lè dùn pé ó ń fún ẹ jẹ, ó kàn ń tara ẹ̀ sí Ọlọ́run ni. Ìyàtọ̀ wà nínú wípé kí ọmọ fún ẹ lóúnjẹ jẹ láti inú ẹ̀ àbí kó tara ẹ̀ sí Ọlọ́run. Mi ì sọ̀rọ̀ bàbá Àṣàkẹ́. Ọ̀rọ̀ bàbá Àṣàkẹ́ tí mo sọ ní wípé why tẹ ṣe gbé wá sórí social media? Yes, ẹ get ẹ, but at the end of the day, ó láwọn irú èmi o, tó bá jẹ́ mi o, mò ń sọ fún yàn kan lálẹ́, tó bá jẹ́ mi, èmi lè wá sórí social media kí tẹ̀ kọ́kọ́ wá pariwo, kí make scene, kí n perú àwọn Wàsíù, àwọn tí mo mọ̀ pọ́ lálálá, mo mọ̀ pọ́ máa pè mí after kìíní yẹn. Tó bá jẹ́ mi o, nísìnyí, ṣé bọ́n ṣe wá ń ba yín bully ọmọ yín káàkiri, ṣé yẹn ló dáa? Irú nǹkan yìí, Ọlọ́run má jẹ́ kó go wá wọ mi. Ìṣubú ọ̀tá ọmọ yẹn, ó lè ti bí báyìí, ó lè ti irú nǹkan tó ṣẹlẹ̀ yìí bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ nǹkan lèèyàn máa ń mọ̀, èèyàn kì í mọ̀ òpin ẹ̀. Tó bá jẹ́ èmi, wàláì, má kàkà tèmi máa fi ṣe bẹ́ẹ̀, máa prefer kí n kú. Tó bá jẹ́ èmi, Ọlọ́run ọba ń gbọ́, kò sí bí mo ṣe lè feel entitled lórí ọmọ yẹn. Tó bá jẹ́ èmi, kàkà tèmi máa fi ṣe bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, mi blame yín o, ọmọ yín ni o, ó ní bóníkálukú ọmọ ṣe rí lórí ara èèyàn o. Kàkà tèmi máa fi ṣe bẹ́ẹ̀, gbogbo ayé sìn, àtẹni tó fẹ́ràn ẹ̀, àtẹni tí ò fẹ́ràn ẹ̀, àtẹni tó fẹ́ràn yín, àtẹni tí ò fẹ́ràn yín, gbogbo wọn ẹ máa rò pọ́n fẹ́ràn yín àbí àtòṣoolé, àtàjẹ́ ayé, àtàràròká, àtẹni tó ti ń lára wípé ọmọ yẹn jáde láti ọ̀dọ̀ yín tẹ́lẹ̀, àtẹni tó like ẹ̀, àtẹni tí ò like ẹ̀. Mo rí bìkan tẹ́nìkan ti jáde tó ní Àṣàkẹ́, ṣe mọ̀ pé olóríire ní ẹ kí má sọ míì. Ṣérú nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ṣé ẹ rán wọn nírú yẹn kọ́ máa gbé ṣépè? Ṣe mọ̀ pé olóríire ní ẹ kí má sọ míì? Mo fetí ara mi gbọ́ níbi tó ti ń sọ bẹ́ẹ̀. Ntẹ́mi wà after, èmi máa prefer láti kú yàtọ̀ sí kàkà tí máa fi ṣerú nǹkan báyẹn. Ní tèmi o, mi sọ tẹlòmí o, mi sọ tẹlòmí. Mo ní kí lẹ gbé wá. Mi lè ní kọ́mọ, mi ní kọ́mọ má tọ́jú ẹni tó bá deserve ẹ̀. Ẹni tí ò deserve ẹ̀ gan, ọmọ àtara ẹ̀ sí Ọlọ́run, ṣùgbọ́n inú ọmọ yẹn ò lè dùn. Ẹ̀yin bàbá bímọ wá wò, kí ló wá ń dùn yín fún nígbà tí mo dárúkọ bímọ má wò? Mi ì dárúkọ bímọ má wò sí bàbá Àṣàkẹ́ torí mi mọ story tó ṣẹlẹ̀, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Tèmi ni wípé ìbẹ̀rẹ̀ nǹkan bẹ́ẹ̀ ni téèyàn open tó open ọmọ ẹ̀ sí, ah, ẹ láti rí àwọn nǹkan tẹ́lòmíì ń sọ. Àwọn kinní yìí ò lè kúrò nílẹ̀, kò lè kúrò nílẹ̀. Tí mò ń sọ nìyẹn pé kí lẹ gbé wá fún ọ̀nà wà míì. Ẹ lè, mo ṣáà ń tẹnu mọ́, mo ti fẹ́ ṣe nǹkan kan rí téèyàn kan ti ṣẹ̀mí tó jẹ́ èèyàn ńlá kan tó wà lórí ara òṣèlú tí mo fẹ́ gbé jáde. Kí n tó ṣe, mo ní message ẹ̀ lọ́wọ́, mo ní gbogbo ẹ̀. Kí n tó ṣe, mo láti pe bàbá Wàsíù Àyìndé Marshal. Mo pè wọ́n, mo ní bàbá, mo ní mo fẹ́ ṣe nǹkan báyìí báyìí báyìí, mo léèyàn kan báyìí ṣe nǹkan báyìí fún mi, mo ní mo fẹ́ jáde fún bàbá yẹn. Dẹ̀ ní, "Ah, Yínká, má ṣe bẹ́ẹ̀." Wọ́n dẹ̀ pàrọwà sí mi, wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ mo dẹ̀ gbé mi. Mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí n pè wọ́n, kí n fi lọ̀ wọ́n. Tí a bá ríyàn kan tó jáde kó ní dùgbẹ̀dùgbẹ̀ ló ń fì lókè yìí o, ẹ̀yin Àyìndé Marshal, Wizkid, gbogbo yín tó bá jábọ́, kẹ́tì ẹ̀ sọ̀rọ̀ tó kẹ́ sọ̀rọ̀ tó máa milẹ̀, tó máa ṣẹ̀rùbà àwọn èèyàn tó máa ránṣẹ́ pè yín, ó better nǹkan tẹ subject ọmọ yìí sún. Nǹkan tèmi wà after ni. Tó bá jẹ́ mi gẹ́gẹ́ bí òbí, Ọlọ́run ọba, máa prefer láti kú kàkà tí máa fi subject ọmọ mi sí irú nǹkan báyẹn, because gbogbo àwọn èèyàn ń sìn, ẹ lọ wò, ẹlòmíín jáde ó ń ṣépè, ẹlòmíín ṣe oríṣiríṣi. Kò sí tó kàn mí. Mi ì lè ní pé kéèyàn kankan kó má tọ́jú bàbá ẹ̀ àbí kó má tọ́jú ìyá ẹ̀. Fẹ́ kàn tẹ́lẹ̀, a mọ̀ pé kì í ṣe gbogbo bàbá ló deserve láti jẹun ọmọ. Ọmọ á máa ṣe gẹ́gẹ́ bí ó ń star rẹ̀ sí Ọlọ́run. A dẹ̀ mọ̀ pé kì í ṣe gbogbo màmá ló deserve láti jẹun ọmọ bẹ́ẹ̀. Ọmọ á máa ṣe gẹ́gẹ́ bí pé ó ń ta rẹ̀ sí Ọlọ́run. Bó oníkálukú ló mọ̀ bóyá òun deserve oúnjẹ ọmọ àbó òun ò deserve oúnjẹ ọmọ. Ẹni tí ò deserve oúnjẹ ọmọ tó jẹ́, òun náà mọ̀ pé kò ní sọlẹ̀ sínú ayé, sínú ọkàn láyọ̀. Ẹni tó dẹ̀ deserve ẹ̀ tó jẹ́, Ó mọ̀ yàtọ̀ pé òun deserve ẹ̀, òun máa jẹ́. But wípé ká má di social media di ibi tó jẹ́ pé ọ̀pọ̀ ṣe fẹ́ sọ fún mi pé gbogbo àwọn tó call Àṣàkẹ́ out, gbogbo wọn ló ń tọ́jú ìyá wọn? Ṣé gbogbo wọn ló ń tọ́jú bàbá wọn? Ṣé gbogbo wọn nílé wọn ṣe é wò? Oníkálukú ló mọ nǹkan tó ń bò mọ́ra nínú ilé. Oníkálukú ló mọ nǹkan tó ń bò. Ṣé gbogbo àwọn tó call ẹ̀ out ló ń tọ́jú ìyá àti bàbá wọn? Ṣé gbogbo wọn ló rántí ilé, ló rántí ìyá àti bàbá wọn? Ṣé gbogbo wọn ni? Ṣé gbogbo wọn ló rántí ìyá àti bàbá wọn? Tí mi jáde pẹ̀lẹ́nu rírùn tó ń ṣépè, tó ń ṣépè. Ẹ lọ wo show yẹn, bóyá mo ní kó má tọ́jú bàbá ẹ̀, àbí bóyá mo ní bàbá ẹ̀ ò tọ́jú ẹ̀. Àwọn abímọ má wò mi ì dẹ̀ dárúkọ bàbá Àṣàkẹ́ pé bàbá Àṣàkẹ́ abímọ má wò. No, gbogbo abímọ má wò, mo dẹ̀ tún sì ń sọ, tí ọmọ bá tara yín sí Ọlọ́run, ó kàn ń tara yín sí Ọlọ́run, kì í ṣe pé deserve ẹ̀. Bẹ́ẹ̀ má jókòó níjókòó pé àwọn ọ̀rọ̀ orí burúkú, ọ̀rọ̀ òṣì táwọn Yorùbá máa ń sọ pé bàbá ẹ̀ ni, kò no matter what, tó ń láti tọ́jú ẹ̀. Ẹ má jẹ́ kí n tọ̀ yín, kò sí ìyá tó tájú mi. Ń sọ̀rọ̀ bàbá Àṣàkẹ́ sí yìí o, I'm talking on a general note. Kò sí ìyá tó tọ́jú ọmọ tí inú ẹ̀ ò kí ń bàjẹ́ tí ọmọ bá ń tọ́jú bàbá tó dá. Ẹ rò pé ó easy kí ìyá dá tọ́mọ ni, àbó easy kí bàbá dá tọ́mọ? Kò easy, kò easy kí òbí kan nìṣan dá tọ́mọ. Kò dẹ̀ sí òbí tó dá tọ́mọ tó ń rí ọmọ ẹ̀ tó ń ṣe fún kejì tí kì í ṣe pé bóyá ó kọ̀ gbà fọ́lọ́run. Inú ẹ̀ ò ní dùn, ó kọ̀ máa gbà fọ́lọ́run ni, torí pé kò easy. Inú ẹ̀ ò ní dùn. Mo sọ fún yín, èmi ò ní parọ́ fún yín. Kò sí ọkùnrin obìnrin tó dátọ́ ọmọ tí inú ẹ̀ ń dùn tí ọmọ bá ń ṣe fún bàbá ẹ̀. Wọ́n kọ̀ máa gbà fọ́lọ́run ni. Kò dẹ̀ sí ọkùnrin náà. Ẹ kí tí wàá tún wá sọ tòótọ́ fún yín, ọkùnrin sì máa ń wọ́n sì máa ń wò pé wò ó jọ, wọ́n kàn máa gbà, wọ́n kàn wò ó bẹ́ẹ̀. Obìnrin ò kí ń gbà, inú wọn ò kí ń dùn. Ọkùnrin kan máa wò pé ìyá ẹ̀ ni ìfá. Ọkùnrin máa wò pé ìyá ẹ̀ ni, kí ni mo fẹ́ ṣe sí? Ó lè kọ́kọ́ ṣagídí bẹ́ẹ̀, tó bá rí bá sọ̀rọ̀, á wò pé obìnrin ẹ ó máa rántí ẹ̀ láíláí ni. Kò ní gbàdúrà kí bàbá yẹn jẹ́, but á kàn máa wò pé ṣáà gbó, kò sí, torí pé kò easy. Now, ẹ jẹ́ kí n wá sọ fún yín, ṣe rí ẹ̀yin òbí, ẹ̀yin òbí, nítorí ẹ̀ ni mo ṣe like ìlú tí mo wà. Mo mọ̀ pé bí mi bá ṣiṣẹ́ mọ́, ìjọba ìlú á bọ́ mi, máa gba pension dọjọ́ kú. Ẹ lọ máa ṣe ìtìjú àwọn, especially African parents, Yorùbá African parents generally, ẹ máa ń tọ́jú àwọn ọmọ fi ìwájú wípé ní ìrònú wípé ẹ ń tọ́jú wọn. Bóyá nítorí ẹ̀ lẹ ṣe máa ń gbàgbé ara yín nígbà míì, tẹ́ ẹ̀ kì í ṣe nǹkan tẹ́ ẹ máa jẹ dọjọ́ alẹ́ lẹ̀, tẹ́ máa tọ́jú ọmọ wípé kó wá fún yín jẹ lọ́jọ́ alẹ́. Ẹ máa tọ́jú ọmọ wípé ẹ̀ ń dájọ́ pé tó bá dọjọ́ alẹ́ kẹtẹ̀ jẹ. Ẹ wò ó, ẹ lọ máa ṣe nǹkan tẹ́yìn náà máa jẹ lọ́jọ́ alẹ́ sílẹ̀. Ẹ má máa gbé ọkọ̀ ìjọba. Àwọn tó tiẹ̀ ń gbé l'abroad, ìjọba ìlú ó ṣe débi wípé ọmọ á sọ fún ẹ wípé even owó school tó bá yá, ọmọ yọ nínú owó òun ni. Ẹ lọ máa ṣe nǹkan tẹ́ ẹ máa jẹ sílẹ̀. Ẹ má máa ṣe, ẹ má máa ronú pé mò ń ṣe nítorí kó wá bọ́ mi àbí torí kó wá jẹ. Bàbá tèmi dìdì sọ ni pé nǹkan tóun máa jẹ dọjọ́ ọkú. Mò ń sọ fọ́rẹ́ mi lẹ́nu, òun ti ṣe dọjọ́ alẹ́. Kò sí ọmọ bàbá mi kan tó máa sọ pé bàbá mi jẹun ní ₦1,000 tí bàbá mi fi kú. Tó bá ra nǹkan lọ fún wọn ní Christmas, tó bá máa fi débẹ̀ ní the other Christmas, wàá bá ń bẹ̀. Kò sí ọmọ bàbá mi kan, mo tútù sọ, tó máa ní bàbá mi jẹun ní ₦1,000 tó fi kú. Nígbà tó tún kú, iṣẹ́ tó ṣe é lẹ̀ làwọn ọmọ tó fi ra aṣọ. Owó yẹn wà nílẹ̀ dọ́là tí ń pín owó nǹkan tó ṣe lẹ̀. Ó dẹ̀ sọ pé iṣẹ́ tó máa tó ń ṣe lẹ̀ tó máa fi jẹ́ dọjọ́ kú òjijì. Lóòótọ́ ni, kò sí ọmọ bàbá mi kan tó máa lóun contribute owó fi sin bàbá mi. Iṣẹ́ tó ṣe lẹ̀ la fi sin. Ẹ̀yin bàbá, nǹkan ò favour yín púpọ̀. Ẹ̀yin ìyá, ẹ máa ṣe oúnjẹ tẹ́ ẹ máa jẹ́ lẹ̀ lọ́jọ́ alẹ́. Ẹ má máa jókòó kẹfẹ́ máa feel entitled. Honestly, tẹ́ ẹ bá réyàn bá yín sòótọ́ ọ̀rọ̀, tó bá tún yá, kẹtún dọ̀là, kẹtún sunkún, kò kàn mí. Ẹ má máa feel entitled lọ́jọ́ alẹ́. Ẹ máa ṣe oúnjẹ tẹ́ ẹ máa jẹ́lẹ̀. Tọmọ bá fún yín, fine. Bí ò bá dẹ̀ fún yín, kò fún yín nìyẹn. I'm telling you, imagine kọ́mọ yín má ní Mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe ọmọ yẹn nìkan ni bàbá yẹn bí. Ìyẹn gan ló yẹ kẹ́ ẹ rò, kẹ́ ẹ wò ó pé okay, why òun nìkan? Òun nìkan kọ́ lọmọ náà. Why òun nìkan? Now wọ́n ti subject ẹ̀ sí bully. Everybody, àtẹni tó tó, àtẹni tí ò tó, àtẹni tó lè sọ̀rọ̀, àtẹni tí ò lè sọ̀rọ̀, àtẹni tí ò tó ilé ẹ̀ tó, àtẹni tó tó ilé ẹ̀, àtẹni tí fùrù ẹ̀ ń rùn, àtẹni tí fùrù ẹ̀ ń rùn, àtẹni tí díẹ̀ bàjẹ́, gbogbo wọn, àtẹni tó sí ẹnu, àtẹni tí ò sí ẹnu, àtẹni tó láṣẹ lẹ́nu, àtẹni tí ò láṣẹ lẹ́nu, lórí ọmọ tẹ́ ẹ sọ pé ẹ jìyà lé lórí. Oríṣiríṣi ọ̀nà wà téèyàn lè fi ṣe kínní láì gbé wá sí social media. Yes, ẹ ti pé kò dá yín lò. Ọ̀nà wà lóríṣiríṣi. A máa jẹ́ wípé kò tiẹ̀ ṣe fún yín rí rárá. A máa jẹ́ pé nǹkan kò tiẹ̀ ṣe nǹkan kan fún yín rárá. A máa jẹ́ pé kò tiẹ̀ níbi kankan tó ti tẹ́ ti jàǹfààní lára ẹ̀ rí rárá rárá. Ẹ tiẹ̀ lè rojọ́ yẹn kẹ́ wo implication nǹkan tó bá jẹ́ èmi ni o, màá prefer kí n kú than kí n gbé ọmọ mi wá. Ọlọ́run ò ní fi kú tó yá pa yín, ẹ ní kúkú òjijì. Ọlọ́run á wò yín sàn. But ọ̀nà tẹ́ ẹ gbà yìí, mo mọ̀ pé ẹ wà helpless bẹ́ẹ̀ ṣe feel bẹ́ẹ̀, but ẹ lè má, èèyàn lè má rò bẹ́ẹ̀. Jẹ́ kẹ́ oníkálukú ẹlòmíì fi kọ́gbọ́n. Àtijọ́ yẹn sì dídáwó tó ń dá fún yín, ṣe fi pé ìdọ̀tí ni àbí mímọ́? Àtijọ́ yẹn tẹ́ ti ṣe ń sìn ṣáṣàkẹ́ ti wá kówó jáde, but àwọn èèyàn, ẹ wo èpè, ẹ wo nǹkan tó ní kálukú ń sọ, ẹ wo èpè, ẹ wo èpè, ẹ wo nǹkan tó ní kálukú ń sọ káàkiri. Ẹ̀yin èèyàn, ẹ̀yin òbí, ẹ má máa feel entitled lọ́rọ̀ àwọn ọmọ yín. Ẹ ṣiṣẹ́ tẹ́ ẹ máa jẹ. Tí ò bá lówó ńkọ́? Àìmọye ọmọ, Ọlọ́run má ṣe àwọn ọmọ wa bẹ́ẹ̀, tí ó jẹ́ wípé àwọn òbí gan, lẹ́yìn táwọn ọmọ yẹn ti dàgbà, wọn náà sì ń sin ọmọ yẹn, náà sì ń tọ́jú ẹ̀. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Tí ò bá ní ńkọ́? Àwọn ọmọ mi wà tó yẹ pé ó lè fún yín ní nǹkan tẹ́ fẹ́, á dẹ̀ ti bẹ̀ pa fẹ́yìn méjèèjì, ẹ̀ ní rí mọ́. Ṣé ẹ̀ wá ní gbáyé ni? Ṣé ẹ̀ ní gbáyé ni? Ẹ jẹ́ káwọn òbí má máa feel entitled pé ẹ má máa fi ọkàn sí pé mò ń ṣe nítorí kó lè wá bọ́ mi lọ́jọ́ iwájú. That is why, as much as you are looking after your children, look after yourself, set yourself. Bébí ò kọ́lé, bí mi ìralẹ̀, mo mọ̀ pé ìlú tí mo wà, wọ́n á bọ́ mi dọjọ́ kú, wọ́n á gba pension tí máa fi kú ni. Pension yẹn tí mi bá dẹ̀ kọjá àyè mi, mo máa jẹ́ dọjọ́ kú. Èèyàn lè lówó, o ò lè kọ́ olówó bó ṣe máa ná owó ẹ̀. I remember nígbà kan, màmá mi, mo mú àwọn ọmọ kan wá sọ́dọ̀ màmá mi tí màmá mi tó ń ṣe màmá fún. Ó wá kíní yẹn ṣáà dírántí tí màmá mi máa ń náwó lórí wọn, náwó lórí wọn. Wọ́n wá fẹ́ ná owó kan nígbà kan. Mo wà lọ́dọ̀ bàbá mi, gbogbo èèyàn wá pè mí pé màmá mi tún ti fẹ́ pe léré fún lady yìí, ó ṣẹ̀ bímọ ní òkíní kan. Mo bá sá lọ síbẹ̀. Màmá mi ṣáà jà pé àwọn làwọn lówó àwọn. Nígbà tí máa padà, bàbá mi ní, "Màmá," màmá náà máa ń pè mí, "o ò lè sọ bí lágbájá ṣe máa náwó ẹ̀. Òun ló ṣiṣẹ́ owó ẹ̀, ọmọ ẹ̀ ló jẹ́ lóòótọ́, ṣùgbọ́n bó ṣe máa náwó ẹ̀, ò lè sọ fún." Bí mo ṣe hands off nìyẹn. Màmá mi ni o, ọmọ yín ni lóòótọ́, ṣùgbọ́n fífeel entitled pé àwọn òbí máa ń feel entitled. Ẹ jẹ́ ká feel entitled, ẹ jẹ́ káwa náà ṣiṣẹ́ lẹ̀ tó kí ọmọ yẹn náà rí wípé o wo ẹni, kò sí nǹkan kan tó ń wò lọ́dọ̀ anybody, lọ́dọ̀ òun. O dúró de òun. Tó bá fún ẹ, fine. Tí ò bá fún ẹ, fine. Honestly, my take, ẹ jẹ́ káwa náà ṣiṣẹ́ lẹ̀. African parent, sense of entitlement wa ó ti pọ̀ jù. Òun náà ló ń fa tóbìnrin máa lọ́lé ọkọ tó máa ní ọkùnrin ló yẹ kó ṣí gbogbo bùkátà òun, torí Bíbélì sọ wípé ọkùnrin ni kó máa ṣiṣẹ́ fóbìnrin. Òun náà ló fà tí ìyá máa ṣí tó máa tọmọ máa gba first salary, tó máa ní kókó fóun, tó máa wá fọwọ́ lu òbò báyìí, àdàbí tó bá jáde nínú òbò mi, àdàbí tó bá mọ́mú mi. Ìyá, the same ìyá tó ń ṣe, ó lè má tọ́jú ìyá tiẹ̀. Òun ló máa fà á tí bàbá máa ní èmi ni mo tọ́jú ẹ̀, ó ní láti wá ṣe kinní kan fún mi. Plan your life, plan your future. Don't wait for your children. Má live life eh. Don't look after your children because you are expecting them to come and look after you in your old age. Má ṣe bẹ́ẹ̀. Má wà entitled. Má dọjọ́ iwájú kó fi pé àwọn ọmọ yìí wọ́n wà ń bẹ̀ láti wá bọ́ mi.
Ṣe bẹ́ẹ̀ ni wípé your life kò di object lọ́wọ́ ọmọ, àbí life ẹ wà lọ́wọ́ ọmọ. Tó bá rí ọmọ, ò lè ṣe. Tó bá rí ọmọ, ò lè jẹ. Tó bá rí ọmọ, ò lè. Àwọn bàbá kan ṣáà wà lénìí, àwọn náà béèrè níṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ọmọ gan ló ń look up tó bá fẹ́ ṣe business ló máa lọ gbà lọ́wọ́ wọn. Ọlọ́run kò ṣe tiwa náà bẹ́ẹ̀. Ọlọ́run kò yọ poverty nínú ayé wa. Poverty ló mú èèyàn gbé ọmọ ẹ̀ jáde pé ẹ gbà mí, kò sanwó, kò ṣe. Poverty ni, ìṣẹ́ ni, ìṣẹ́ ni. Ọlọ́run kò jọ kó bọ́ṣọ ìṣẹ́, aṣọ ìyà dànù lára wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ṣiṣẹ́ lẹ̀. Bó bá ṣe ń tọ́jú ọmọ, tọ́jú ara ẹ̀, kó má di responsibility àbí liability sí ọwọ́ ọmọ. Jẹ́ kí ọmọ náà wọlé kó ní, "Màmá, bàbá mi, ó yẹ sáré fún mi ní nǹkan kan bẹ̀ yẹn, máa dá padà fún yín." Don't always be pé you're always looking up to your child. Ẹ má jẹ́ ká di pé olówó kan láàrin olòṣì mẹ́fà. Tá a bá ṣọ́ra, olówó kan yẹn máa padà di olòṣì ni. Honestly, ó máa padà di olòṣì ni. Ẹ lọ, ẹ jẹ́ ká, ẹ̀yin òbí, ẹ kọ́wé lára igi ọ̀pọ̀tọ́. Mi ní kẹ́ má bú mi o. Tó bá tún ṣe kéré, kò move èmi mọ́. Honestly, ẹ lọ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ sílẹ̀. Tọmọ bá máa fikún, kó fikún. Mo ní níwọ̀nba táṣẹ́rẹ́ tèmi tí mi ò ní, mo ní kóló kan nínú yàrá mi, bíi bottle kóló Coca-Cola ó tó yìí. Owó tí mo ti save síbẹ̀ ní coins, mi ò lè ká. Mo wá every time máa ń sọ fáwọn ọmọ mi pé mo lè wà láyé, mo lè má sí láyé o. Mi ẹ mọ̀ pé mi ò lówó púpọ̀ o, bó ṣe rí kóló yẹn mi, mo dẹ̀ make sure pé mo ò kí ń fi coins, this pence sí, bóyá £2, £1, £2, ó ti fẹ́ẹ̀ full. Mo ní àwọn grandchildren mi, mo fẹ́ kọ́ open kóló yìí o. Mo mọ̀ pé in two thousands náà máa já tó bá di pé wọ́n ti dé, wọ́n dẹ̀ tí ì dé. Ṣé mo bí eré bí eré ni. Ẹ jẹ́ ká plan sílẹ̀ fún ìgbésí ayé wa. All fingers are not equal. Àríkẹ́ Adé Diamond, but tọ́mọ yẹn ò bá lówó, ṣé bàbá yẹn ò ní survive? Tí wọn ò bá rí bàbá yẹn, ṣé wọn máa gbé wọn wá síbí? Ṣé ọmọ yẹn nìkan ni bàbá yẹn bí? Ṣe rí, ẹ máa wà logical in your reasoning nígbà míì. Ẹ má máa wà carried away pẹ̀lú emotion àti pé bí nǹkan tó ń ṣẹlẹ̀ níta. Mi ò ní kọ́mọ má tọ́jú bàbá ẹ̀. Mi ní even kọ́mọ kí bàbá má ṣe fọ́mọ, ọmọ máa tọ́jú bàbá ẹ̀, bá ṣe fi ta rẹ̀ tọ́lọ́run ni. Do you understand? Mi ní kọ́mọ má tọ́jú bàbá ẹ̀, but ẹ̀yin African parents, ẹ stop láti máa feel entitled. Ẹ stop láti máa expect kẹ́ máa wò pé ẹ ń tọ́jú ọmọ torí kó lè wá jẹ́ kẹ́ lè wá di liability sí lọ́rùn in future. When you are looking after your children, always plan your old age, plan your life. Èèyàn plan old age ẹ lẹ̀, kò dìgbà tó bá kọ́lé rẹpẹtẹ. Plan old age ẹ. Ẹ plan old age yín. Nǹkan tó tìyàn lójú tìyàn lójú. Ọmọ yẹn nìkan kọ́ ló wà. Tí ọmọ yẹn, tọmọ yẹn bá decide pé òun ò lè ṣe gbogbo ìdárúwó tẹ́ ń parí, ẹ lè fokùn sí lọ́rùn. The worst you will do is to contribute money fún bàbá yẹn. Ìjọ mélòó dẹ̀ ló fẹ́ fi nà tán? Ṣé owó tẹ́ máa contribute fún sí, ṣé ó máa ná títí ayé máa fi parẹ́ ni? Ṣé ó máa ná títí ayé máa fi parẹ́ ni? Ọ̀ kọ́mọ yẹn wá máa bọ̀tà gbogbo ìtẹ́ ìsọ ìgàn. Tọmọ yẹn bá padà sọ pé òun ṣe é sì kò níyì mọ́. Ẹ lè force ẹ. Ẹ pẹ́ẹ́pẹ́ẹ́ máa contribute owó. Ṣé ẹ máa contribute owó láíláí ni? A ní ìgbà míì tẹ bá máa bá èèyàn wí, ẹ kọ́kọ́ sọ òtítọ́, ẹ kọ́kọ́ sojú abẹ́ ń kó, ẹ kọ́kọ́ sọ nǹkan tó tí ò dáa. Nǹkan tí ò dáa kò dáa. Ẹ má jẹ African parents, ẹ stop láti máa feel entitled. Òyìnbó ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ stop ẹ. Ẹ máa plan ìgbésí ayé yín. Mi ní pé bàbá yẹn bímọ má wo, mi dẹ̀ ní pé ó bímọ wo, but ìtẹ̀ ṣe yẹn, ah, mo tún rí ibi táwọn kan tí ó máa yẹn ní Yínká TNT, you better start kinní kan. Ṣé ni kó wá fokùn sí mi lọ́rùn kì í stop? You think I reason like you? You think I reason like you? Ẹ tún wá lọ sí family house, ẹ tún lọ gbé gbogbo àwọn jáde. Eléyìí bàbá yẹn, ẹ tún, ah, Ọmọ ẹni tó bímọ fún rèé, ẹni tó ṣe kíní kan rèé. You think èmi lẹ́ ń dé sílé àbí? Àwọn social media wà ń bẹ̀, wọ́n bá yín wò, wọ́n bá yín gbọ́. Gbogbo àwọn tó ń bá yín gbọ́ àtẹni tó wá ṣe interview fún yín, ṣé family ètò zẹ̀ kò ní kọ́lọ́fí? Òun ò ní kọ́lọ́fí, ó mọ́ dọ́run. Èmi ní kọ́lọ́fí, bọ̀ mi lè gbé wá sórí social media. Honestly, bọ́mọ mi bá dẹ̀ behave bẹ́ẹ̀, wàláì, I rather die. Honestly, because mo ti bí sùn, mo ti bí wàlẹ̀. I rather, tọmọ èmi bá behave bẹ́ẹ̀, I rather die than to subject ẹ̀ fún nǹkan tí màá máa rí. Èmi kọ́ ni mo bí ọmọ yẹn, gbogbo àwọn nǹkan tí mò ń gbọ́ tó ṣe ń sọ gan, ìbànújẹ́ ló jẹ́ sí mi gẹ́gẹ́ bí abiamọ. Ṣe rò pé àwọn social media máa bá yín rẹ́rìn ni? Wọ́n máa bá yín gbé ṣépè ni. Wọ́n á bá yín gbé ṣépè ni. Àtẹni tó sí ẹnu, àtẹni tí ò sí ẹnu, àtẹni tínú ẹ dùn tẹ́lẹ̀, àtẹni tínú ẹ dùn tẹ́lẹ̀. Social media ò dẹ̀ gbàgbé o, ó ti record. Bẹ́yìn náà bá ṣàgbádá, tọ́lọ́run bá mi wò yín sàn, tó ṣàgbádá báyìí tẹ́ ń jó, wọ́n ní ṣe bórí social media náà ti dáwó fún ẹ kó má bàa kú. Wọ́n máa sọ orí social media, wọ́n máa sọ. Tóun náà bá rí ìbọn kí wàá lakọ ẹ̀ Àṣàkẹ́, ó kàn ń blow, kàn ń blow, ìwọ tó tọ́jú bàbá ẹ̀, ìbáwa social media la dáwó fún bàbá ẹ̀. Wọ́n máa sọ history re òun lẹ make yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sunkún, mi ní kẹ́ má jáde kẹ́ tún sọ̀rọ̀ sí mi o. Àwọn tó rí wọn pé, tọpọlọ wọn pé, wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ tòótọ́ ni. Honestly, wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ tòótọ́ ni. Àríkẹ́, mo fẹ́ sọ ẹ́ sínú gálò, inú igbó ni ìdí ọ̀tá àti wèrè ń gbé. Má wá sórí platform mi mọ́. Inú igbó ni wèrè ń gbé, kó lọ máa gbé nínú igbó. Ṣó ti yé yín? Wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ, èmi ni mo sọ ti tèmi. Mi sọ pé kẹ́yìn ṣe o, mi sọ pé kẹ́lòmíì ṣe o. Ṣe mọ̀ pé ọmọ ṣe pé kíní, èmi ní tèmi o, èmi ni mo sọ ti tèmi. Ìdẹ̀ ní kẹ́yìn ṣe, but ọ̀nà wà ká tiẹ̀ sọ pé kò sí social media, kò sí data, kò sí anything, a máa rí pé àní lè tó nǹkan ni. Àní àwọn tó ń bá yín dá sí, tẹ́ ẹ bá wo fùrọ̀ wọn, tẹ́ ẹ wo ọ̀pọ̀lọpọ̀ wọn, ìmíì fi okùn sòyá ẹ̀ nínú ilé ni, ìyá ẹ̀ ní mental problem, kò lè gbé jáde. Ìmíì bàbá ẹ̀ ti ní dementia, kò lè gbé jáde, kò dẹ̀ lè tọ́jú ẹ̀. Àwọn yẹn náà wá jáde, wọ́n wá di judge, wọ́n á máa judge ọmọ yín, wọ́n máa ṣépè, wọ́n máa ṣe oríṣiríṣi. Èmi ò lè ní kẹ́ má bínú o, torí pé mi ò ṣẹ̀yìn nìkan ọmọ yín má tọ́jú yín. Ní tí mo sọ yìí, màá sọ ní National Stadium, màá sọ anywhere, and I will continue to say it. Social media, kò sí nǹkan tó máa ṣe, owó náà náà máa dá owó yẹn, ẹ̀dẹ̀ lè ná títí ayé máa fi parẹ́. Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́mìí, Ọlọ́run kó tún jẹ́ kẹ́ ṣàlùbáríkà. Ẹ lè ná owó yẹn títí ayé máa fi parẹ́. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí, nígbà tí èso ẹ̀ bá dé, Ọlọ́run jẹ́ kí owó tẹ́ gbà gan kó lè ràn. Nígbà tí result nǹkan tẹ́ rọra ṣe yìí bá dé, Ọlọ́run jẹ́ kí owó tẹ́ gbà kó lè ràn. Ṣáwọn tó wà lórí social media, àwọn tamọ́tiyé, àwọn abánidá má ìbánidébẹ̀, àwọn abánidébẹ̀ tí wọn kì í bánidá sí, àwọn tó yẹ pé tí wọ́n máa nà láti ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, etí wọ́n máa nà láti gbọ́rọ̀ lọ́rọ̀, ṣùgbọ́n nǹkan tó ń jó wọn lábẹ́ aṣọ, ìmí egbò àdá àjìná, ìmí òbu ẹ̀rùn, ìmí èṣìṣì ń kùn, ìmí ìyá ẹ̀ gan kò ṣe é rí, ṣe bẹ́yìn ṣe é rí, ìyá àti bàbá ẹ̀ lòmí ò ṣe é rí, ṣùgbọ́n wọn ò ní gbé wá sórí social media. Àmọ́ wọ́n á bá yín fẹnu sí tiyín. Mo wish yín lọ́kọ̀. Mi ní kẹ́ má bínú torí mi ò ṣẹ̀yìn o. Mi sọ pé kọ́mọ má tọ́jú yín. Mi sọ pé ẹ̀yin la bímọ má wò. Mo ní gbogbo àwọn bàbá bímọ wá wò. Mo dẹ̀ tún sọ, gbogbo ẹ̀yin bàbá bímọ má wò, ọ̀tọ̀ ni kọ́mọ fún yín lóúnjẹ tẹ́ ẹ deserve. Gbogbo ẹ̀yin tọ́mọ bá ti ń fún lóúnjẹ nítorí pé ó ń fi ara yín sin Ọlọ́run, oúnjẹ yẹn ò lè gúnlẹ̀ ayọ̀ lára yín. Gbogbo ẹ̀yin ìyá bímọ má wò tí ọmọ ń fún lóúnjẹ, tí oúnjẹ yẹn tẹ́ ẹ deserve ẹ̀ tó ń fún yín, oúnjẹ yẹn ò lè sèso oore láyé yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ẹ káalẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sunkún, ẹ tún gbégbé ẹkún o. The more you cry, the more money I make. Ó dàárọ̀.